Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àtọ̀dá Adéyẹmí ibà, àbá mi ọkùnrin ogun. Àtọ̀dá o, Àtọ̀dá o, Adéyẹmí ibà, àbá mi ọkùnrin ogun. Yorùbá ṣàtọ̀dá o, nínú lọ́ba lọ́ba. Aráyé bí Yorùbá ṣàtọ̀dá, bí ẹrú làbá máa ṣe o. Ọba ẹ̀dùpẹ̀, ọba ẹ̀dùpẹ̀ òye Lámìdí. Ọba ẹ̀dùpẹ̀ nílẹ̀ Yorùbá òye. Ìyálọ́jà, ẹ máa wó lọ. Ẹkú àdó ti yálé kótó. Àwọn ọmọ àtọ̀dá Lámìdí. Àbẹ̀wò Fọláṣadé. Lásìkò tìyálọ́jà Àbẹ̀wò Fọláṣadé. Eku àmà kébi eku. Alájà Fọláṣadé Àbẹ̀wò ọmọ tààtọ̀dá Lámìdí. Ẹyẹ àmà kébi ẹyẹ. Lásìkò àtọ̀dá Lámìdí. Tàfi Fọláṣadé Àbẹ̀wò joyè ìyálọ́jà Ọ̀yọ́ sòrò pátápátá. Fọláṣadé Àbẹ̀wò ọmọ tìyálé kótó ẹ̀ máa ṣe máa kú agbọ́dìde. Àbẹ̀wò alájà Fọláṣadé. Àkàndá Adéyẹmí ìgbà ọba bí ọkùnrin òun. Àtọ̀dá o, Àtọ̀dá o, Adéyẹmí ìgbà arábà bí ọkùnrin òun. Àtọ̀dá o, Àtọ̀dá o, Adéyẹmí ìgbà arábà bí ọkùnrin ogun.
Ẹ ṣé àdúgbò onílù ọba oṣù táyé kọ́lẹ́jì. Ẹ ṣé bàbá ọ̀nàrẹ́bù, ẹ ṣé o, àdúgbò. Ní kété tí Ibà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò tí ilẹ̀ Yorùbá, bí a bá ti kúrò láàrin wa, àwọn tẹ̀síwájú ètò dúkù ní ẹ̀rẹ̀pẹ̀tẹ̀. Ẹbí ayé ń gba Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ̀yin ọkùnrin nínú yìí, owó ìfẹ́ mọ́tò owó márùn-ún jùmọ̀ mi o, márùn-ún jùmọ̀ mi. Wọn nìkan kó ló kó ló tún bẹ́ẹ̀ ní wa kọ̀rọ̀ jùmọ̀ mi o.
Ẹ mo ti send orúkọ sí wọn, ọ̀hún ò sọ ẹ́ fún wa.
Ọmọ aládẹ́gbẹ́ kú kalẹ̀, aṣíwájú gbogbo PDP ṣáàtú ẹ̀ pátápátá. Arápájà mi ò mú Arápájà ń bàdàn. Arápájà mi ní Ìbàdàn. Àrẹ̀gàní mi ń àdàmú kí. Ó ní ẹ tọ́jú Olúbàdàn. Àgọ́ mi sálì. Adémọ́lá Akíìmù ní kí Àlàjí Wàsíù. Ọlátúmọ̀sùn, Ọlátúmọ̀sùn Wàsíù ní kí abẹ́ omi mọ́ wọlé ìyá wa. Fọláṣadé mi ìyá lọ́jà. Fọláṣadé abẹ́ o ìyá lọ́jà. Abẹ́ o ìyá lọ́jà. Fọláṣadé abẹ́ o ìyá lọ́jà. Ẹ sọ̀rọ̀ abẹ́ ọmọ níwọ̀n nítorí pé orí ò gbọ́dọ̀ fọ́. Ẹ sọ̀rọ̀ abẹ́ ọmọ níwọ̀n. Ẹ sọ̀rọ̀ abẹ́ ọmọ níwọ̀n nítorí pé orí ò gbọ́dọ̀ fọ́. Ẹ sọ̀rọ̀ abẹ́ ọmọ níwọ̀n.
Àbẹ̀wò ìyá wọn, ìyá wọn, ìyá wọn, ìyá gbogbo wọn, ìyá gbogbo wọn, ìyá wa, ìyá wa, ìyá wa, ìyá gbogbo wọn, ìyá wọn. Ẹ pariwo ọbẹ̀ o, ọbẹ̀ o, ọbẹ̀ o, ọbẹ̀ o, adé ọmọ àtọ̀dá láwùjọ. Ọmọ Tàdé ẹ̀mí lámì ní àtọ̀dá láti Ọ̀yọ́. Àbẹ̀wò Fọláṣadé alájà ní àbẹ̀wò alájà ìyẹ̀sẹ̀. Àbẹ̀wò alájà iye lóńgbò. Àbẹ̀wò ìyá alájà iye ṣe. Àbẹ̀wò jẹ́jẹ́jẹ́jẹ́ lójó kó. Owó bá wọlé tọ́ ẹ̀ wá. Olè yìí bá wọlé tọ́ ẹ̀ wá. Àbẹ̀wò ọlọ́mọdé rògùn àkórọ́bá. Wáyé mọ́jọ rògùn àdáwábá. Ọ̀rọ̀ tó mọ́ mọ́ tó mẹ́sẹ̀ tó wà níwọ̀n lẹ́tà. Àbẹ̀ ó jẹ́ ìgúnná o, ó jẹ́ ìgúnná o, ó jẹ́ ìgúnná o. Òun àbá kì í padà, kọ́kọ́ ló ń yọ ọkọ lẹ́nu, kó má fòyà mọ́ o. Àbẹ̀ kó má fòyà mọ́, kí ni kọ́kọ́ oníṣẹ́ ilé káàtó. Kí ni kọ́kọ́ oníṣẹ́ ilé káàtó tó máa yọ ire. Kí ni kọ́kọ́ oníṣẹ́ ilé káàtó tó máa yọ ire.
Olórí ọba. Bàbá rẹ̀ èmi rèé o, wá lórí bàbá tó sọ̀rọ̀. Bá a mọ̀ pé máikrófóònù rẹ̀ ti lọ. Ó ti bò mọ́lẹ̀.
Ẹ máa sọ. Ìyáde yìí. Bàbá wa náà ni ẹlẹ́, àyín náà ni bàbá wa.
Ọgbọ́n méjì. Mẹ́ta ló wà lọ́wọ́ ẹ̀. Mẹ́ta. Mẹ́ta mẹ́ta.
Ẹ jẹ́ ká fi lọ́ọ̀tì. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká fi lọ́ọ̀tì. Bàbá wa Arápájà ọ̀kan yìí o.
Kí ló wí?
Wálé o, Jónálì ẹkú kalẹ̀.
Ọmọ ọba ní jóná, arẹwà ní jóná, ẹnu mi ọ̀gá, ọmọ Aláàfin Ọ̀yọ́, apá mi ọ̀ka, nígbà bá dé tán ní ọ̀yọ̀ǹda.
Láàmì Ọlámilékan Àlàbí o, Àlàbí ẹkú kalẹ̀. Ẹkú àdúró ti àpájà bá mi. Ọ̀ọ́lì Adétúnjì. Kọ́kọ́kọ́ tẹ̀sùn. Ọwọ́ wa ló bọ́ sí Arápájà. Ọmọ Ọládẹjọ́. Ọwọ́ wa ló bọ́ sí. Ọwọ́ wa ló bọ́ sí. Ìwé tẹ̀ kọ́kọ́kọ́ tẹ̀sùn tẹ̀wó. Ọwọ́ wa ló bọ́ sí Arápájà. Ọmọ Ọládẹjọ́ tiwa lọ́lọ́run ó ṣe. Tiwa lọ́lọ́run ó ṣe. Ẹ̀bá ànáwó yáwó kẹ́yìn onígbèsè. Tiwa lọ́lọ́run ó ṣe. Àtẹnì kíní, àtẹnì kejì, àtẹnì kẹta, àtẹnì kẹrin, àtẹnì karùn-ún, àtẹnì kẹfà, àtẹnì keje, àtẹnì kẹjọ, àtẹnì kẹsàn-án, àtẹnì kẹwàá. Sáàdélé yìí jẹun rí, Arápájà kó délé wọn jẹun rí. Ìgbà tó rí wa lóde tẹ̀ ń rojú kókó, sáàdélé yìí jẹun rí. Ẹ̀ta wa ń pẹ́ wò, Ọládẹ̀jọ, ẹ̀ta wa ń pẹ́ wò. Bẹ́ẹ̀ ló kú ọba, bẹ́ẹ̀ ló kú ọba, ẹ̀ta wa ń pẹ́ wò. Ìrédè ìrédè o, ọmọ Arápájà àmọ́ wọlé ilé wọlé dé. Ọmọ Arápájà àmọ́, ọmọ Arápájà àmọ́. Adémọ́lá Akímù ìgò wọn mú wa, wọ́n mú wa Arápájà wa. Ọmọ Ọládẹjọ bàbá gbogbo adísàsọ ẹ̀ pátápátá.
Ọdún máa Ṣèyí Mákindé, wọ́n ní ìkí wọ́n lẹ́kú àdúró tì àtàlájà àbọ̀sẹ̀mí àdédùkú ẹkú òyìn o, ṣàmà gbogbo PDP Southwest pátápátá. Ọwọ́ wa ló bọ́ sí Arápájà, ọwọ́ wa ló bọ́ sí. Ìwé tẹ́ kọ́kọ́kọ́ tẹ̀sùn, ọwọ́ wa ló bọ́ sí, ọwọ́ wa ló bọ́ sí. Adéwọlá, ọwọ́ wa ló bọ́ sí. Ìwé tẹ́ kọ́, ọwọ́ wa ló bọ́ sí. Wọ́n padà tiwa lọ́lọ́run ó ṣe, tiwa lọ́lọ́run ó ṣe. Ẹ̀bá náwó náwó bẹ́ẹ̀ lórí gbèsè, tiwa lọ́lọ́run ó ṣe. Wọ́n padà ẹ̀ka wá ń pẹ́ wò, ẹ̀yìn ẹ̀ka wá ń pẹ́ wò. Bẹ́ẹ̀ ló kó ọba, bẹ́ẹ̀ ló kó ọba, ẹ̀ka wá ń pẹ́ wò, ẹ̀ka wá ń pẹ́ wò. Ọládẹjọ́, ẹ̀ka wá ń pẹ́ wò. Wọ́n ló kó ọba, bẹ́ẹ̀ ló kó ọba, ẹ̀ka wá ń pẹ́ wò. Ẹ jẹ gbèsè fún gbèsè rí, ẹ jẹ gbèsè fún gbèsè rí. Aláàrù olóhùn ọkọ̀ lẹ́jọ́, ẹ jẹ gbèsè fún gbèsè rí. Ẹ̀ka wá ń pẹ́ wò, ẹ̀yìn ẹ̀ka wá ń pẹ́ wò. Bẹ́ẹ̀ ló kó ọba, bẹ́ẹ̀ ló kó ọba, ẹ̀ka wá ń pẹ́ wò. Àtẹnì kíní, àtẹnì kejì, àtẹnì kẹta, àtẹnì kẹrin, àtẹnì karùn, àtẹnì kẹfà. Ọwọ́ wa ló bọ́ sí Arápájà, ọwọ́ wa ló bọ́ sí. Ìwé tẹ́ kọ́ kọ́ tẹ̀sùn tẹ̀ wó, ọwọ́ wa ló bọ́ sí. Fátómìdó kò sí òye máa ń wọlé o, ọwọ́ wa ló bọ́ sí, ọwọ́ wa ló bọ́ sí. Ìwé tẹ́ kọ́ kọ́ tẹ̀sùn tẹ̀ wó, ọwọ́ wa ló bọ́ sí. Ọmọlẹ́dẹ̀jọ́ Táòfíkì, àwíwíwíwí ẹlẹ́yìn ògbọ́, afọ̀fọ̀fọ̀fọ̀ ẹlẹ́yìn ògbà, agbẹ́lùsílẹ̀ àtúnfẹ̀nù wí, àpótí alákàrà dá. Ohun tẹ́ ẹ ṣe ló ń fún yín lára, ìwà tẹ́ ẹ wù ló ń bà yín lẹ́rù. Amúnisìn wí, amúnisìn sọ, amúnitòkè lè mọ mú bàbá wọn.
Ọba àbáwọn. A fẹ́ sí àjọ èyí tí yóò máa rí sí ìdàgbàsókè àwọn ọ̀dọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá. Ara òwò tí òwe níyì tó ní lọ́kàrún bàbá àṣà. Ambassador Ládẹjọ Arápájà, àwọn ni wọ́n bàbá lọ́lẹ̀ rẹ̀.
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ọlọ́run ó gbàdúrà wa, Ọlọ́run á bá wa ṣe o. Tẹ̀gbẹ́, praise the Lord.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.